Báwo ló ṣe yàn wá? Ó yàn wá nípa Jésù Kristi fún ara rẹ̀ gẹ́gẹ́ bí ìdùnnú ìfẹ́ rẹ̀. Ìyẹn ni pé bí láti ìbẹ̀rẹ̀ wá, nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run ó ní pé ó yàn wá nínú Kristi. Àyànfẹ́ túmọ̀ sí ẹni tí a yàn láti fẹ́, tó jẹ́ pé mo mọ̀ọ́mọ̀ yan eléyìí láti fẹ́ ni. Ìyẹn ni pé ìmọ̀ràn kan wà nínú Ọlọ́run láti bẹ̀rẹ̀ wá tó ní í ṣe pẹ̀lú Kristi.